Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, o in o in. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, o in o in. Aláǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀ o. Bàbá rán mọ́ níṣẹ́, ìyá rán mọ́ níṣẹ́, ká di iṣẹ́ oko mú, ká ṣiṣẹ́ àgbẹ̀. Aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀ o. Bàbá ló rán mọ́ níṣẹ́, ìyá ló rán mọ́ níṣẹ́, wípé ká ṣiṣẹ́ oko, ká má sá fún iṣẹ́ oko, ká má sá fún iṣẹ́ àgbẹ̀. Aláǹtẹ̀rẹ̀ o, ká gbin tòmátò, ká gbin iṣu, ká gbin ẹ̀gẹ́. Aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀ o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò yí pé o, kò yí pé o. Aláǹtẹ̀rẹ̀ o, bàbá ló rán ọmọ níṣẹ́, ìyá ló rán ọmọ níṣẹ́, pé ká ṣiṣẹ́ àgbẹ̀, ká padà sóko. Aláǹtẹ̀rẹ̀ o, ká gbin iṣu, ká gbin ẹ̀gẹ́, ó ní ká gbin kòkó. Aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀ o, ẹ jẹ́ ká padà síṣẹ́ oko, ká gbin kòkó, ká gbin tòmátò, ká gbin iṣu, ẹ̀gẹ́. Aláǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, o in o in. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, o in. Lábẹ́ igi òrombó níbẹ̀ la gbé ń ṣeré wa. Inú wa dùn, ara wa yá lábẹ́ igi òrombó. Lábẹ́ igi òrombó níbẹ̀ la gbé ń ṣeré wa. Inú wa dùn, ara wa yá lábẹ́ igi òrombó. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, o n o n. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, o n o. Aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀ o, bàbá ló rán ọmọ níṣẹ́, ìyá ló rán ọmọ níṣẹ́, pé ká padà sí iṣẹ́ oko, ká gbin ẹ̀gẹ́, ó ní ká gbin iṣu. Aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀ o, bàbá ló rán ọmọ níṣẹ́, ìyá ló rán ọmọ níṣẹ́, pé ká padà sí iṣẹ́ oko, iṣẹ́ àwọn bàbá ńlá wa. Aláǹtẹ̀rẹ̀ o, ó ní ká gbin ẹ̀gẹ́, wọ́n ní ká gbin tòmátò, wọ́n ní ká gbin iṣu, ká padà síṣẹ́ oko, dókítà padà síṣẹ́ oko, lọ́ọ̀yà padà síṣẹ́ oko.
Bàbá ńlá wa. Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀ o.
Wọlé sórí ètò yìí wípé ẹ káàbọ̀ sórí àtàgbé yìí. It is a good time on the African Portal Radio TV International. Today is the great day in the history of womankind. Live and direct, we are coming to you from here in Pretoria, South Africa. You can see the poster I'm displaying on the screen. Yes, the great woman of our time, she's right here with me in the studio. And we're going to be having it together. It's going to be a royal rumble on this program this hour. As we are going to be celebrating our birthday in style, I have a lot of musicians already in the studio with me. Baba Obey is here. Baba Sunny Alade is here. I invited all of them to be here to come and celebrate this great woman. Please, those of you joining us, watching us, America, England, no matter where you are, share this program. Let it go viral. The more you share it, the more you give it opportunity to go viral. Please share, share as many times as possible. That is the only thing you can do to make this program go viral. Let me use this time to welcome this great woman of our time, the mother of the mothers, the great icon, the great musician. She's live and direct all the way from Modakeke in Osun State. Live and direct here on the Africa Portal. We send the link to her from Modakeke and we pick her up. She landed in America, and from America, we sent another link. She landed in Pretoria, South Africa. Right now, she's here in South Africa with us, live and direct. Tomorrow is her birthday, and we want to celebrate that birthday inside here in Pretoria, South Africa. We want to open the celebration from here. It's going to be a great time for everyone in America that wants to join the celebration. Tomorrow, Area Sports is going to happen there. 50 Brantford Place is going to happen in New Jersey, 5 p.m. to 8 p.m. No African time. Please be there. It's going to be a great time. And you know what? Don't just attend this birthday celebration. Also put some money in our account. So on this program as well, we are going to give our account out. So don't just celebrate her alone. Put some money in our account. Join me to welcome Queen of Ikoso Music, Flossie B, all the way from New Jersey, America, all the way from Modakeke, Osun State, live and direct on the African Portal. Welcome, ma.
Thank you so much. Thank you for inviting me. I feel so good being here today. This is, how would I say, empowering. This is different. I think this birthday is a different birthday. I usually don't celebrate my birthday, but since I started like last year and I started celebrating, and I see why people celebrate, because I didn't understand why an adult would want to celebrate a birthday like a young child. I only know it's only children who celebrate, but I think now I now know why people do it. So I appreciate you. I appreciate everybody. People have been calling me, and we are all ready. We are geared up for tomorrow. Put on your dancing shoes.
Yes, that is the message. Put on your dancing shoe because it's going to be a great time on this program. But you are going to do me a favor. I'm going to do this program in English because you are international woman, and also a lot of people are following you that they are not too familiar with Yoruba. But Having said that, Yoruba is the greatest language on earth, and our tribe and our culture, the tradition demand, because you are the chief in Yoruba land, and the tradition demands that when we having you on board, there are some things we need to do in a traditional way, and there are some things we need to say in a traditional way. There are some things we need to put on the spotlight that is going to be more tradition. So the program you are watching this hour is going to be more of English, but the Yoruba is going to be the major at the background that we're going to be putting on the spotlight. The culture, the who we are, the Africa, and the great woman of our time will be on the spotlight that we are going to be enjoying this program together. So please do me a favor, if you are joining this program, please share this program. Share this program as many times as possible, and that will give us a lot of opportunity to let it go viral. So please share, share, share it as many times as possible. Ma, a lot of people are listening to you and a lot of people are watching this program. You don't like celebrating your birthday before, but the narrative changed a few years back, and you see the good thing that is in it. You see how important it is, because you know the Bible says, give us the wisdom that we can number our days, and that will let us put our mind into the wisdom. And that is exactly what it is. We need to celebrate the birthday. Celebration is about us remembering. It's a time of reflection. The time of sober reflection and looking back to where we are coming from.
And thanking God.
Look,
Thanking God for you know, for being here.
and thanking God, thanking God for the gift of life. That is one of the reasons, because a lot of things have happened, a lot of rivers have passed through the gather, but still we are still standing, we are still here. So permit me to quickly greet everybody around the world, no matter where you are in South Africa, Dumela, Ashe, Moloi, in northern part of Africa, Assalamu alaikum wa rahmatullahi babarakatuh to everyone in northern part of Africa and to the rest part of the world. In Jerusalem and to all the Christians, shalom to everyone. I greet you and I welcome you to this broadcast. In a French-speaking country, I greet you. I say bonjour. In English-speaking country, hello. In Portuguese, I say obrigado. Thank you for joining us. I really appreciate it. And in other parts of the world, I celebrate every one of you, no matter the language you speak, no matter where you are. I greet you according to your time zone, and I greet you according to your language. In Nigeria, in northern part of Nigeria, in Nakwana, in eastern part of Nigeria, Kedu. Nílẹ̀ Yorùbá, mo kí yín, mo nà yín lọ́gọ ẹnu. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ sórí àtẹ ètò yìí. Ẹ wò ó, ìyá wa Flossie B láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ìlú Jersey ni wọ́n wà tán ti ń jayé. Ọmọ Mọdákẹ́kẹ́ ni wọ́n. Èmi àti wọn àjọ lẹ̀pọ̀ lójú òpó ètò yìí, ọ̀la lọ́jọ́ bí wọn. Ṣùgbọ́n lórí ètò yìí lónìí, ayẹyẹ yìí ti bẹ̀rẹ̀ lójú pálí, ó ti bẹ̀rẹ̀ lójú dọ́sìnì. Ẹ̀yin náà wẹnu lẹ̀ wẹnu ọkọ́ àti ìkófálẹ̀ ifá ti ń ṣẹ. Ẹ̀yin náà wo àwọn ìmúra ìyá yìí. Ọlọ́run mọ̀ ṣàánú o. Àwọn kankan wà tó jẹ́ wípé kò sí láyéláyé, kò sédè tó lè ṣàkàwé wọn, kò sírú èdè tẹ́ ẹ lè lò tó lè ṣàkàwé wọn yàtọ̀ sédè Yorùbá. Ẹ wo Yorùbá, tí Yorùbá bá fẹ́ ṣàlàyé wọn, Yorùbá ò ní ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín. Ẹ wo, ẹ bá ń tú sí Yorùbá, ẹ bá ń tú sí èbó, ẹ̀yin tẹ́ bá mọ èbó, ẹ bá ń tú ọ̀rọ̀ tí mo sọ, ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín, ẹ bá ń tú sédè èbó. Ẹ ń bá ti gbà á, ẹ máa pín sínú comment. Ẹ ń bá gbà á, ẹ̀bùn pàtàkì wà lórí ètò yìí. Ẹ ń bá lè sọ lóyìnbó, ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín, ẹ ń bá lè sọ lédè òyìnbó, kó bá ń gbé sí comment section. Àwọn ìyá yìí ni wọ́n máa ń pè bẹ́ẹ̀. Tí Yorùbá bá tún wá wò wọ́n, Yorùbá ó sọ wípé àfíjú, àfíjú. Ẹ mọ̀ pé Yorùbá ní àfíjú wọlé, wọn rìn gẹ́ndẹ́kẹ́, ọ̀bùn wọlé, wọn apá ṣìọ̀ṣìọ̀, ọ̀bùn ṣìọ̀ṣìọ̀ ní ó rẹrù àfíjú wọlé. Àwọn ìyá yìí ni wọ́n ń pè bẹ́ẹ̀. Tí Yorùbá bá sọ̀rọ̀ nípa àwọn àfíjú ẹ̀dá, àwọn ní. Tá a bá sì wà ń sọ̀rọ̀ nípa wípé tí Yorùbá bá ní pé ẹlẹ́yinjú ẹgẹ́, Yorùbá mọ̀ pé o ìyá ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín, ẹ̀ ní wálẹ̀ lágbára Èdùmàrè. Ẹ bá sáré jáwé èèyàn wá sí ibo gan lẹ ti ń bọ̀ gan, kí làwọn èèyàn ní mọ̀ nípa ọjọ́ ọ̀la, kí sì ni pàtàkì ọjọ́ ọ̀la nínú ìrìn àjò yín?
Ẹ ṣé olótùú, mo dúpẹ́ gan ni. Ọjọ́ ọ̀la yẹn, n ta fẹ́ ṣe kò ju wípé ká yin Ọlọ́run lógo, Ká yin Olódùmarè lógo pé ó dá wa sí, ó dẹ̀mí wa sí. A wà láyé, a wà láàyè ara. Ẹlòmíì ò tó wa, ó ti kú. Mo ṣí pépà lọ́jọ́ sí, ìdí tó yẹ kéèyàn fi máa ṣọjọ́ bí pọ̀. Mo ṣí pépà yẹn, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run fẹ́ kí n rí ni. Mo wà ń bi iṣẹ́, mo dẹ̀ ń ṣí pépà, mo dẹ̀ wò ó. Obìnrin yẹn, mo ní, "Ah, mo máa ju obìnrin yìí lọ." Ó dẹ̀ ti kú báyìí, wọ́n ń ṣe obituary ẹ̀ ní mo rí. Mo ní ó di dandan kémi náà ṣe kí ni, kí n ṣọjọ́ bí.
Kábíyèsí Elédùmarè.
Ó ṣe pàtàkì, ó ṣe kókó kí gbogbo wa ká máa fi ọjọ́ tán bá bí wa sí ayé. Òyìnbó máa ń pè ní Earth Day. Birthday làwọn ń pè, but Earth Day, ọjọ́ tí wọ́n bíyàn sí orílẹ̀-èdè ayé. Gbogbo ayé a gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ká fi máa yan Ọlọ́run lógo, nítorí pé ọ̀pọ̀ òjò nílẹ̀ ti fà mu, ọ̀pọ̀lọpọ̀ ẹni èèyàn ló ti kú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ wípé wọ́n ti lérò pé ibi táwa gan wà ipá wọn ò dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí Ọlọ́run ò gbà bẹ́ẹ̀ fún wọn. Á dẹ̀ fi yọ̀ wọ́n o, bí kì í ṣe wípé a fi yan Ọlọ́run lógo.
A fi ń gbọ́rọ̀ nǹkan ni.
Ẹni tó bá dẹ̀ dúpọ̀ orí òní, ó ṣe kí ni, yóò rí mi gbà.
Yóò rí Mi gbà.
Kẹ́mi wa gùn láyé, kẹ́mi ọlá ó gùn.
Àmín.
Ká má kúkú òjijì, ká má kúkú oníkú, ká má fara gbàrúwẹ̀, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Àmín, àmín. Àmín. Àmín ìyá. Àmín.
Àṣẹ.
Ètò ẹ̀wí yìí kárọ̀ òwúrọ̀ mọ́, kárọ̀ òwúrọ̀ mọ́.
Àṣẹ o.
Ìyá àṣà, ìyá àṣà náà pè yín, wọ́n lẹ́yìn ìyá àṣà. Mo wá níbò ní í ṣe gbé ìyá àṣà wá tí wọ́n mọ̀ ṣèbó ọlọ́ọ̀bà ṣàánú. Wọ́n lẹ́yìn ìyá àṣà, wọ́n lẹ́yìn èyí Ọ̀ṣun. Wọ́n ní pé ẹ̀yin gangan tó bá ń sọ̀rọ̀ nípa Mọdákẹ́kẹ́, wípé ìlú Mọdákẹ́kẹ́ yé eyín tinú tẹ̀yìn, pé ẹ sì fẹ́ràn ìlú yín. Ìyá, ẹ bá ń sọ díẹ̀ lára oríkì yín, ẹ bá ń kíra yín kẹ́ kíra yín mọ́ Mọdákẹ́kẹ́, ara bá wa ṣe lónìí nù. Ẹ bá ń kíra yín kẹ́ kí máa yín wọn bí tẹ́ ti ń bọ̀.
Kò kúkú le. Akọ̀ráyè yìí o tí gbogbo wa ní.
Ìwà.
Ó máa gbọ́dọ̀ bàjẹ́.
Gégégégégégégé.
Torí kò síbòmíràn tí a lè
Tí a lè lọ.
Àjò ò lè dà bí ilé.
Ó ṣèwọ̀, kò sí bóyá fẹ́ dàbí ilé wọn jọra wọn.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, gbé kémi gbé. Akọ̀ráyè yìí o tí gbogbo wa ní.
Gbogbo wa ní. Ìbà.
Ó máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò síbòmíràn tí a lè lọ.
Torí kò sí ibòmíràn Kò sí o.
Àjò lè dà bí ilé.
Àbó fẹ́ dàbí ilé ni.
O, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, yéé gbé kémi gbé, kémi gbé o, gbé kémi gbé, Olùsàngbé gẹ́gẹ́ gbé kémi gbé, African Portal, kí ló wí? Gbé.
Gbé kémi gbé.
Gbé.
Hey!
Gbé gbé gbé.
Ẹ wo, ẹ wọ, ó yẹ máa gbé gómìnà báwọn èyí náà máa gbé sókè, ẹ máa gbé sókè, ẹjọ́ dúró sókè, kó dúró bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Ìyá yìí, ojú òní tì yín. Ẹ wo, orin gbénú àwọn ìyá yìí níṣẹ́ nígbà táwọn ìyá yìí ń bọ̀ lé ayé. Kẹ́rẹ́ tán kólé wọn lọ́wọ́, pàṣán tán kólé wọn lọ́wọ́, pàṣán orin ni. Oná ní kán máa kóbọ̀ lé ayé, kán máa kóbọ̀ wá. Pàṣán orin náà náà kóbọ̀ wá tán sí kóbọ̀ wá tán yìí. Kò sórin táwọn ìyá yìí ò mọ̀ ọkọ o. Ẹ wò ó, lẹ́yìn orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ń porin kan ní opera. Ìlú mọ̀kálà àwọn ìyá tí mò ń sọ̀rọ̀ wọ̀ yìí, ṣé opera lẹ́fẹ́ sọ ni? Ṣé ewó lẹ́fẹ́ sọ nú orin táwọn ìyá yìí ò lè kọ? Kí ni nǹkan tẹ́ fẹ́ sọ nú orin? Ìtúwò lẹ́fẹ́ fi orin pa táwọn ìyá yìí ò tí ì fi orin pa? Àṣírí wo ló wà nú iṣẹ́ orin táwọn ìyá yìí ò mọ̀? Ẹ Ọlọ́run dìídì fún wọn lẹ́bùn, ẹ̀bùn pàtàkì lọ́nà fún ìyá. Ẹ wò ó, orin yìí tí mo fi wọlé sórí ètò lẹ́ẹ̀kan, ó múnú mi dùn. Nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní mo gbọ́ ẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹ̀lẹ́. Ẹ jábọ̀ fèyí káwọn tó wọlé sójú òpó ètò yìí, káwọn fi kí wọn káàbọ̀ sójú òpó ètò yìí pé ẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o. Torí bá a ṣe máa ń kíyàn láyé àtijọ́ nìyẹn. Ẹ rí wípé bá a ṣe ń kíyàn yẹn, ó ṣe pàtàkì. Ṣe rí kíkí kéèyàn máa kíyàn, ó mà ti dáa ju bẹ́ẹ̀ tí ẹ mọ̀ yẹn rí kéèyàn sọ pé, "Ah, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́." Ẹ ṣe mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn gan. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ kan, olóòtú. Kò yẹ yín, àwọn ìyá yẹn máa ń gbé nísàlẹ̀ lébi tí mò ń gbé lẹ́kọ̀ọ́.
Ẹ yá wò.
Bẹ́ẹ̀ mo kàn mọ́ kí wọn náà ni wọ́n á kóra wọn jọ, màá ní ẹ̀lẹ́ máa pẹ̀lẹ́ mi dẹ̀ ti ń lọ bí iṣẹ́, mo ti ń lọ fòyì fòyì fòyì. Ṣé nígbàgbọ́ pé ńjọ́ kan mo dẹ̀ sọdá títì wa, ǹjẹ́ ní kí n máa lọ, làwọn ọlọ́pàá wọ́n bá ń kó gbogbo èèyàn, wọ́n bá ní kó kó mi sínú mọ́tò. Ṣé ń gbọ́ mi? Báwọn ìyá yìí ṣe dìde nìyẹn, wọ́n ní ẹ́ ta lẹ fẹ́ gbé sínú mọ́tò? Ó yá, Olúwatóyìn kọjá síbẹ̀ yẹ ẹ gbọ́dọ̀. Èmi gan mo wà ní in shock pé ẹ gbà mí o, kí ni mo ṣe sí wọn? Kí kò ju kíkí lọ. Kí lẹni mo wí sà? Mi ò ṣe Pé mò ń kí wọn, torí pé mò ń kí wọn yẹn gangan níjọ́
Pé kò ju kíkí lọ. Ló jẹ́ kán jà fún yín.
Ó dáa kí á kó àwọn èèyàn wa, ká máa kọ́ wọn wípé ẹ máa kíyàn àwọn ọmọ wa gan, torí àwọn ọmọ sì wọ́n yàtọ̀. Àwọn ọmọ yìí sì wọ́n kíyàn, wọn nání wọn nání èèyàn. So kábẹ̀sí àwọn òbí kan máa kọ́ àwọn ọmọ wọn pé ẹ máa kí àwọn èèyàn. Kéèyàn kíyàn gan, kí ló gbà lọ́wọ́ èèyàn? Ẹ jọ sá.
Kò gbà kankan.
Olóòtú, mo bí
Kò túrú kankan lára èèyàn.
Kò ẹ káàárọ̀, ṣé ó gbà kankan lára mi ni?
Kò túrú kankan lára èèyàn. Kí ni fi ń ṣèyàn kí àwọn máa kíyàn?
Tí ò bá dẹ̀ ti dá mi lóhùn, kò ní mí nì mo ṣáà ti ṣe nǹkan tó rán mi ló bá
Kò sí Kò lẹ̀ mọ́ lára àwọn èèyàn ò ní mọ̀ pé n kò dá lóhùn.
So ó dáa kéèyàn máa kíyàn, ó dára púpọ̀.
Ara àwọn àṣà ilẹ̀ Yorùbá ni, ara àwọn àṣà tá a bọ́ lọ́wọ́ àwọn baba ńlá wa ni. Ìyá, àwọn orin yẹn tí ẹ̀ ń mú jáde, ó jẹ́ àwọn orin tó máa ń dùn mọ́ wa nínú. Mò ń lọ́nà èdè òyìnbó, ṣùgbọ́n mo kàn fẹ́ sáré sáré gbé àwọn Yorùbá tó wà lórílẹ̀ káàkiri àgbáńlá ayé, mo fẹ́ gbé wọn sínú ètò yìí, ká wá padà sínú èdè òyìnbó ni. Nínú àwọn orin yín, àwọn orin yín máa ń kọ́ni lọ́gbọ́n. Ibì kan wà tẹ́ ti ń kọrin wípé ìyá ní wúrà bíyebíye. Nírú ọjọ́ òní náà la máa ń ṣèrántí ìyá. Nírú ọjọ́ ọ̀la nínú ọlọ́dọ̀ títí yín tó jẹ́ wípé ẹ rántí ọjọ́ ọ̀kúnlẹ̀ àbíyamọ, ẹ rántí ọjọ́ tí omijé lérò lójú àbíyamọ. Ìyá ní wúrà bíyebíye. Ìyá, ẹ jẹ́ ká sáré wọ́tà àwọn ibìkan wò ó. Nínú iṣẹ́ orin, ẹ jẹ́ ẹni tó lámìlaka, ẹ ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ. Ẹ ti ẹ̀ sọ díẹ̀ nínú àwọn àmì ẹ̀yẹ tẹ́ ẹ ti gbà bí olórin tó dáńtọ́.
Ẹ èmi bẹ́ẹ̀ ṣe rí mi, mo ti mo gba oyè ní ọ̀pọ̀lọpọ̀ ìlú tí mo wà. Wọ́n fún mi ní ambassador, wọ́n fún mi ní oyè pọ̀. Ọ̀rọ̀ púpọ̀ irọ́ ló mú wá. Award láti Massachusetts ní Boston, láti ọ̀dọ̀ council wọn bẹ̀. Ìlú tí mo wà yìí náà, láti council wọn bẹ̀. Gbogbo ìlú náà wọ́n dá mi mọ̀. Mo dẹ̀ dúpẹ́, award pọ̀ débi pé kò lóǹkà. Tí n bá ní kí n máa kà á, kí n ṣáà mọ̀ pé mo ti gba award tó pọ̀ lóríṣiríṣi nídìí iṣẹ́ kíni, nídìí iṣẹ́ orin ni o. Mi ò gbà award lórí iṣẹ́ orin nìkan ni mo ti ń kọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ orin náà, òun dẹ̀ ló gbé mi débi tí mo wà yìí. Kò sí nǹkan míì tí mo ṣe ju iṣẹ́ orin lọ. Àmọ́ mo tún kọ́ àwọn iṣẹ́ kan yàtọ̀ sí iṣẹ́ orin tóyìnbó máa ń pè ní certified. Bẹ́ẹ̀ ṣe rí mi, voice coach ni mí. Ká kọ̀yàn bọ́n ṣe ń kọrin I'm a coach, voice coach ni mí. Aside pé mo jẹ́ voice coach, mo tún jẹ́ àgbà olóúnjẹ. Yàtọ̀ sí pé àgbà olóúnjẹ nínú oúnjẹ American, oúnjẹ Asian, oúnjẹ lóríṣiríṣi ọ̀nà ni mo kọ́ bí mo ṣe wà yìí, tó dẹ̀ jẹ́ wípé tí n bá ń ṣọdún, irú oríṣi oúnjẹ Thailand ní o, Korea ní o, Japanese ní o, àmàlà ní o, ẹ̀bà ní, gbogbo ẹ̀ la display tí gbogbo ayé tí wọ́n máa jẹ. Torí wípé kò sí gbogbo nǹkan tá a ṣe láyé yìí, ṣe rí pé oúnjẹ ṣe pàtàkì. Bó o lówó, bó o lówó, bó o nílé, bó àbẹ ṣe ní jẹun ni.
Kò sí.
Àbó sọ pé
Ojúmọ́ ò ní mọ́kọ́ ló jẹ́ mọ́ jẹjẹ apọ́n mẹ́ta apọ́n tó ń ṣọ́ọ̀tì.
Mo sọ fábúrò mi kan jọ kan, lòun busy, òun busy. Mo lọ busy o, ò kára alé, ò kára òde. Mo níbẹ̀ tó busy, ó rántí ìgbà tó tọ̀, ó rántí ìgbà tó lọlé balùwẹ̀ ẹ, ó rántí ìgbà tó fẹ́ mú mi. Mo ní time ló ń create yẹn ní láì ní àyè, èèyàn tó máa ń pèsè àyè fún rẹ̀. Tó yẹ yín, Láìsí àyè, èèyàn tó máa ń pèsè àyè tó
Ó ń yé mi, ìyá. Èèyàn máa ń pèsè àyè fúnra rẹ̀.
Téèyàn bá fẹ́, ilé ìjìnà.
Ẹni afẹ́, ilé ò ń jìnnà.
Ilé ò jìnnà, because at the end of the day, tó bá fẹ́ràn èèyàn, ò ní sọ pé o busy débi pé ò ní pè é. Tó busy sí kí n fi yín sọ ṣe báyìí lẹ fi mí sọ́kàn sí tẹ̀ní à yèyé o máa ṣe birthday o, àyèyé birthday yín ti ṣe mọ̀ pé ẹ rántí mi ni. Ó dáa ká máa rántí ara wa sí rere.
Bẹ́ẹ̀ni, ìyá, ojú ọmọ ní tí yín ìbàjẹ́ òní báyìí. Ẹ wò ó, ìyá, ẹ má jẹ́ ń dènà pẹ̀lú orin yín kan wà tí ó ṣe pé ní ọjọ́ Valentine tó ń bọ̀ yìí, òní ó gbàgbóró kan. Orin yìí yóò dàgbòrò rú ìgboro ìgboro. Orí olólùfẹ́, ẹwẹ́ tí ń gbórí olólùfẹ́ láti jẹ́ ìtẹ́ máa ń jó sáwọn orin olólùfẹ́, àwọn orin olólùfẹ́ tí òwò ọ̀talẹ̀ ń jó sí. Mò ń bọ̀, ẹ jẹ́ ń ṣàkàtì fún yín kẹ́ gbọ́ àwọn orin olólùfẹ́. Ìtọ́wò ni o, tó bá di ọjọ́ ọdún olólùfẹ́ tọdún yìí, ẹ wàá rí tútà fi orin yìí pa. Ìyá ń bọ̀ lórílẹ̀‐èdè South Africa tá a wá ya fídíò orin yìí, ṣùgbọ́n mò ń bọ̀, wọn ò tí ì dé. Ẹ jẹ́ ń ṣá orin sí ìyá, ẹ fọ́rin yìí, ẹ fi jóra tẹ̀ nípa orin yìí. Ẹ já forin yìí fi káfíra tẹ̀ díẹ̀ kó tó di pa wàá wọlé sórí agbami ètò tẹ́mi àti yín táwa kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà tó wà mọ́ lọ ní kẹ̀rí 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 kẹ̀kẹ̀kẹ̀. Ẹ jẹ́ àjọṣe lè ná, mò ń bọ̀.
Many, many girls wanna take your money, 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 money. Them no go fear to play you, cunny, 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 cunny. Make I treat you like my honey, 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 honey. 'Cause you're special to me. Yes, you're special to me. Baby boo, we can be like one and two. It's just me and you. Having dinner for two. Oh, hey, baby boo, we can be like one and two. We got to be starting something. We got to be starting something. Hey. All the girls where they want you, them no fit want you like I do. All the girls where they need you, them no fit need you like I do. I no go do like a macaron, we go disappoint you. Baby, this my love is true. No, no. Oh, hey. Go dey love, go dey love, go dey love you, baby. I go dey love, go dey love, go dey love, go dey love you, baby. I go dey love, go dey love, go dey love, go dey love you, baby. I go dey love, go dey love, go dey love, go dey love you, baby. Oh, hey. Now you dey make my heart to dey jolly, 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 jolly. I wanna cook and feed your tummy, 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 tummy. If I dey your side, oh, you can never be lonely. 'Cause you're special to me. Baby, you're special to me. Baby boo, we can be like one and two. It's just me and you. Having dinner for two. Oh, hey, baby boo, we can be like one and two. We got to be starting something. We got to be starting something. Hey, all the girls where they want you, them no fit want you like I do. All the girls where they need you, them no fit need you like I do.
TV International, coming to you live and direct from our studio here. I hope you are enjoying that song. That is one of the beautiful, lovely song, and it's going to be on the spotlight on the Valentine Day. So this year, Valentine is going to be in another way as we are going to be putting this great track on the African Portal, and I'm going to be having the queen in the house that we're going to be celebrating the Valentine in another style on the African Portal Radio TV International. Now, tomorrow is going to be your day, and a lot of people have been celebrating you around the world. You are the global icon, and people are celebrating you all over the world. I've been receiving a lot of messages as well from different parts of the group, different part of people, and different part of the world. I just want you to know that people appreciate the great work you are doing, and a time such as this is time to look to you in the face and tell you well done for the great job that you are doing. Thank you for raising the banner. Thank you for being the African voice. Thank you for stand out to promote African culture, even in America where you reside. You have been a great icon. You have been a great encourager to the youth of this generation. Through you, people have seen that the music career is a beautiful career. A lot of people have been, and they have discovered their talent through you. A lot of people have found their way to progress through you. A lot of people have discovered themselves through you, their talent, they have discovered themselves. And this is the time for us to look to you in the face and say, well done. We are not bringing you here to ask you questions. We actually bring you here to celebrate you and to thank you for the great job that you are doing all over the world. As a matter of fact, I have received so many comments from different parts of the world telling us about how they feel about your music, how they feel about what you are doing, how they feel about your personality, that you are a great woman of our time with good character. I mean, a lot of things have been going on on the social media. A lot of people have been talking about it. And I really appreciate that. So this is a tap in the shoulder to say, well done, ma. I cannot say that the sky is the limit. The sky is no longer the limit.
Let me tell you what, let me interject a bit. Do you know that I just put my birthday on Facebook, and I'm like, I'm old, I'm a legend, an icon. So, I mean, like, I'm not, in my time, there was no Facebook. There was no Facebook, there was no Instagram. So these people have it so easy. So guess what happened? So I put myself on Facebook and I said, oh, wish me happy birthday. And it was like, I said, what's going on? Oh, so I'm happy that people still remember. I'm very, very excited that people still remember. And it's a good thing for people to celebrate you while you are alive. It's not when you are dead that they will start, killing 20 goats and do it. No. While you are alive, they should celebrate you and give you that honor and respect that you deserve. And I'm telling you the honest truth that once you have a good work or good job, you've got a series of job, your job speaks for itself. Am I talking? Your job actually, Speaks for you.
Yes, ma'am. I'm with you.
You don't really have to do too much. From my era, we don't have to do too much. What I do will show you who I am. I don't have to force myself. And I don't, one of the things that I really don't like about the artists of these days, because they expose themselves. You don't have to expose yourself for somebody to appreciate you. That is, I'm sometimes I just want to say, do you have to go through all of this drama for people to realize who you are or for people to appreciate your talent? No, you don't have to go overboard. Less is more, actually. You know what I'm saying? Less is more.
Less is more. Less is more. And I appreciate that. That's a very good point there. Less is actually more. I love that. I see. I mean, I just check your Facebook now. It's going viral, and a lot of people are talking about it. You just mentioned something now that you don't need to expose yourself before people knows you that you are beautiful or you are handsome or whatever. You just need to be yourself. You just have to be somebody that respects yourself. It's through the respect you give to yourself that will make people to respect you. And that is one of the things that I actually pick up from you, ma. You are a good example to this generation.
Ma, we really appreciate it and we thank you so much for coming out and giving us opportunity to celebrate you and to
Thank you. Thank you for having me. Thank you. It's fun having you. Thank you. Thank you. Thank you so much. I had a good time with you. Thank you. God bless you.
Same here. Same here. All right, let's quickly look at something that is very important.
Thank you.
You play many music. I mean, you are into music and you enjoy it. Can you tell us one of your favorite music or your album that you love so much, and we want you to sing it for us? One of it. I know you love everyone, but there is a particular one that you love singing, especially when you are cooking in the kitchen. You love singing it. I want that one.
I like all my songs. There's no song that I don't like. But there is a time where as you grow, through your experiences, you grow and you realize, okay, I think I advanced with this particular song. So there's a particular song. It's a sort. It's like Afrobeat. I really like it, but I really have to think. I have to think about it now. It's a lot of songs that I have. So, but it's an Afrobeat, and it's Can I think about it for a moment? You know?
No problem. You're free to do that.
But like I said, I have a lot of songs, and the title of the song.
You're free to You're free to do that. You're free to do that. You're free to do that.
But okay, let me give you some. Dékúnlé lọ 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 lọ. Dékúnlé lọ o, ibi tí Dékúnlé lọ o, àmú àmàmọ́. Dékúnlé lọ, bó ṣe ń gbé dúdú, bẹ́ẹ̀ ló ń gbé pupa. Gbogbo wọn ló ń bá ṣe pọ̀. Ẹ bá mi bẹ̀ ẹ́ o, kó má karùn-ún tí ò gbóògùn ràn mẹ́.
Wow.
Ẹ bá mi bẹ̀ ẹ́ o, kó má gbàrún tí ò gbóògùn ràn mí. Dékúnlé, Dékúnlé, mo mà bẹ̀ ẹ́ o, ṣàánú fún mi o. Má má gbé gbogbo obìnrin, gbogbo obìnrin tó bá rí, àwọn kọ́ ni kò bá lọ o. So it's a love song. It's a love song. I'm appealing to my boyfriend at the time, asking him to not go with everything in skirt. So please stay with me. Make me his one and only. But I think it's rampant now. All the men, you have to beg them to love you because there's so many women. It's unfortunate, but it's also a blessing. Women go through a lot to be with a man these days. But what can we do? But God has one person for you, and once that person comes along, you stick with them. That is the secret.
Okay, let me just pick it up from there because I intend.
Ó wá sọ wípé Ẹ wòjà èmi Dékúnlé, ẹ wá wòjà èmi Dékúnlé. You know what I like about my songs is that sometimes when things are happening in my life, I put them into songs and I sing them. So my song is according to what's going on in my life. That is how I make my records. So for every song you hear is saying something. Like you just said here, you just had "I go dey love you, love you, love you." "I go dey love you" means, oh, I'm appealing to my lover who is out there to please come. I'm gonna love you. I'm gonna cherish you. All these women out there, they are just after what is in your pocket, but I'm here for the long haul.
Wow. Ma, let's quickly take you back to the olden days during your own time, because probably the youth of today can learn something from the master and from the lecturer, because you are one of the great women of our time that when it comes to beauty, when it comes to fashion, you are fashionable and you understand the, I mean, what we call the civilization. A lot of things are happening in our generation now, especially when it comes to boys and girls, man and woman. How is things like during your own time? Is it also like this, or is quite different during your time?
My dear Olotu, it's really different now. I would prefer a man to chase me. You know what I mean? Open the car door. I let me in, take me out to dinner. I sit down, we eat, we have a conversation. But these days, the girls will just go with anybody. They will just get ready, go out with you, and blah, blah, blah. No, They say the chase, a man has to chase a woman. There's joy and beauty in a man chasing a woman, finding it hard to reach you, and that's the beauty and that's the pride for the woman. When a man chases you, takes it his time to buy gifts, to take you out, that is the beauty. Not a man seeing you the first day, you go out and you make love. It does not augur well. The only time I think a woman should make love to a man immediately is if a woman is looking for the fruit of the womb. Torí pé o mọ ibi tó ti máa wá. Ṣó yé yín? You don't know where the miracle will happen. So if a man says, "Okay, go on song, jẹ́ ká gbẹjọ," but when you are young, you are alive, you should let a man chase you. Go, don't go after men. Let men chase. That's the beauty. And that is your own pride. Because I used to say when it, like I have my man now, I say, "You chased me, oh, I didn't chase you. Oh." I'm proud to say that.
Ìwọ ló wá kanlẹ̀kùn, ìwọ ló wá kanlẹ̀kùn lé wa o.
Eh?
Wípé ìwọ ló wá kanlẹ̀kùn lé wa o.
Ẹ bẹ́ẹ̀ ni, ìwọ ló wá kanlẹ̀kùn, mo sì ṣílẹ̀kùn fún ọ, so á dáa kó gbórí dúró. Lógún bá ṣẹ́. Tó yẹ yín, bó dẹ̀ ṣe yẹ kó wà nìyẹn. Kọkùnrin máa lé obìnrin, kò dáa kóbìnrin lé ọkùnrin. Some circumstances are different. Àwọn area kan yàtọ̀ tó jẹ́ pé nítòótọ́ obìnrin náà tó bá rọ́kùnrin tó like, ó lè tó bá ṣẹ́jú sí, ó lè gbà bẹ́ẹ̀ tọ́lọ́run bá pè bẹ́ẹ̀, but nine times out of 10, ọkùnrin ló ń chase obìnrin.
Ọ̀rà ìyá ẹ̀rọ tá a wá ṣe lónìí náà nu ọjọ́ ọ̀la yìí náà ni ọjọ́ ayẹyẹ ọjọ́ ìbí yín. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ fi àsìkò yìí kẹ́ ẹ fi dúpẹ́ lọ́wọ́ ìyá tó ti ara wọn jáde wá sórí ilẹ̀ ayé, kẹ́ ẹ sì dúpẹ́ lọ́wọ́ bàbá yín àti ìyá yín wípé àwọn ló ṣe ọlọ́kàn yín wálé ayé. Mo fẹ́ kẹ́ ẹ fàsìkò yìí kẹ́ ẹ fi dúpẹ́ lọ́wọ́ wọn.
Màmá ni màmá yẹn o, màmá ni màmá yẹn. Màmá ni màmá mi o, màmá ni màmá yẹn. Ẹ wo gèlè yáyà lórí àjígbọ̀nsọ̀gọ̀. Ẹ wo gèlè yáyà lórí. Ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi, mo dúpẹ́ torí pé o bí mi sáyé. Ìyá mi máa ń sọ kinní kan tí má bá ìyá mi sọ̀rọ̀ lénìí. Á ní ọmọ tó kú bí ọmọ ńlá ni o. A sì sọ̀rọ̀ lánàá. Ó ní àwọn ọmọ tó bí ọmọ ńlá. Mo ní bá kí lè ti máa ń sọ bẹ́ẹ̀ yẹn náà. Mo ní à, ó ní ọmọ ńlá ni. Mo ní ẹ̀ á ní ju kinní sí mi jàre. Mo ní à, ẹ máa ṣe àwọn ọmọ yín pọ̀ náà, èwo ń tèmi? Wọ́n ní à, wọ́n ní ìwọ special. Mo ní tòótọ́. My mother loves me very much. You know, when I talk to my mom, she's not even like a mom, she's like a friend. We talk and we chat, we like my friend, we're like friends. We crack jokes. You won't even believe. She always says to me, "You are not my daughter. You're not my daughter. You're my sister." And I used to wonder why she says that all the time. But I found out now that really, your first child, your firstborn female, it will always be your sister. So kòríkòsùn ni wá, a jẹ̀ máa ń ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe, àjọ máa ń ṣe pọ̀ ni. Like I would, at my age, you know how old I am today? I'm going to say I'm 50 plus. I won't give you my actual age. You never ask a woman her real age, you know? I'm 16.
No. You don't do that, especially in Yoruba land. You don't do that. We are a civilized world. Mama, you don't need to even tell us. We know your age. We can tell you your age now. I can tell you to your face. You are just 16 years old. Tomorrow you are turning 16. Tomorrow.
You.
You turning 16 tomorrow.
Yeah. So my mom is like, I talk to her about anything and everything. She's my best friend. Let's put it that way. And that's it.
Wow, thank you very much. There is a time that God did something that is very great in your life, just of recent, and I want us to use this time to thank God for it. You are in the house, you already park your car, and you're already about to sleep. Even you already sleep, you just wake up in the middle of the night, and that spirit tell you to go and move that car. It's a testimony, and I want you to share that testimony because it will help somebody out there, and it will bless somebody out there. This is the birthday blessing that is coming from you to the people around the world, and use that as well to advise people to always follow their mind, their instinct. Please, let's share that testimony.
Well, thank you very much, Olotu. The thing is, I was sleeping about 2:30 in the morning, and I wanted to go to the bathroom. I woke up, went to the bathroom, and then as I sat back on my bed, I started praying, internalized prayer. I started praying and just praying to God for everything. And something just said, "Look out of your window." I looked out the window and there was a car right there. I said, "Oh my God, I'm not supposed to park this car here or else they will give me ticket the following day." So I went, moved my car, long and short. As I went back to sleep again, I had this car from nowhere came and brushed all the cars on the other side and damaged it. I tell you, I was in awe. And the reason why I was in awe was, God, you are really with me. You see why I must thank God tomorrow, my darling brother, Mr. Oluson. You see why I must glorify God. You see why I must honor him. Why is it that he woke me up to go and do that? That is why you must always pray. You must pray, trust and obey God. When God speaks to you, you are a spirit. Every of us, we are spirit. When God speaks to you, you start to recognize it when He's talking to you. And most people, when they get into trouble, it's because they're not listening to that spirit. You must always listen to the spirit of God that is always talking. He's always with us. I don't care your religion. I don't care what you practice. But once your heart is clean, you are holy. When they say you are holy, in Yoruba they call it ìwà pẹ̀lẹ́, stable character. Ìwà pẹ̀lẹ́ ló sọ fún wa pé ká máa ṣe jẹ́jẹ́, ká máa bọ́tún ṣe, ká máa bósì ṣe, gbogbo nǹkan tá a bá ń ṣe ká máa ṣe ní, because God is love. There is nothing. God is, whether you are Christian, God is love. Muslim, God is love. Traditional, God is love. Once you practice it, God will never leave you because He sees your heart. And everything you do with your fellow man is motivation. What is your motivation for doing something? I can pretend to say I can't sọ ẹ pẹ̀lẹ́ sá á dáa fún yẹn pẹ̀lú àwọn ọmọ yín sọ kínní kan. But I can say it in a sarcastic manner. Mo lè máa sọ ní sọ àbòsí. Mo lè máa kí, ah, you might think, but ẹ jẹ́ ká mú àbòsí kúrò ní ọ̀rọ̀ wa láyé yìí. Téèyàn bá ti mú àbòsí kúrò, tó ń lonú mímọ́, ìṣe mímọ́, ìwà mímọ́, kò ní jì sí kòtò. Gbogbo wa ní jì sí kòtò ayé. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, àní jì sí kòtò. 2023, àní jì sí kòtò. Orí wa ò ní gbàbọ̀dè, ẹ̀dá wa ò dẹ̀ ní gbàbọ̀dè, orí wa ò ní gbàdúrà, àdúrà ò ní torí wa. Gbogbo tá a bá fẹ́, èyí tá a tọrọ fún, èyí tá a tọrọ fún, Olódùmarè á ṣe fún wa. Tó ní ó ní òun ní ọba ríròde olùmọ̀ràn kan, á ṣe gbogbo tá a fẹ́ fún wa. Ká tó wí ó ti gbọ́, ká tó sọ ó ti mọ̀. Tó wá pé bẹ́ẹ̀ ni gbogbo tá a sọ bánú sọ má lè bẹ́ nìyàn sọ, Olódùmarè á ṣe fún gbogbo wa. Ó sì ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ o. Ẹ ṣe.
Àṣẹ Èdùmàrè, ẹ̀ṣẹ̀, àṣẹ, àṣẹ wá àrùn rọ̀ mọ́ ìyá. Orí kan wà tó ń já tó ń gbé kẹ́kẹ́ lọ́kàn mi bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ wípé onídúró mi ẹ ṣé o, onídúró is beneficiary. Onídúró mi ẹ ṣé o.
Sọ̀rọ̀.
Bójé ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bójé ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn.
Onídúró.
Onídúró mi ẹ ṣé o.
Wonderful Ọlọ́run wa. Wonderful
Wonderful Ọlọ́run wa. Wonderful Ọlọ́run wa, oníṣẹ́ ìyanu bàbá. Ìyá, ojú òní tì yín, ẹ̀ ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Èdùmàrè. Inú mi dùn, ayọ̀ mi kú torí pé ó ní ọjọ́ ayọ̀ ni òní, ọjọ́ ẹ̀yẹ ni òní, ọjọ́ ìdùnnú. Julius Ọlákòróyè náà ń wò yín. Mo dúpẹ́ lọ́wọ́ Julius Ọlákòróyè, òun náà ń wò yín, ó ń pé oṣù bàbàǹbà fún yín. Ojú òní tí gbogbo ẹ̀yin tí ń wọlé sójú òpó ìmúrọ́wọ́ gbogbo yín lójú òpó, ẹ bá ń ṣíà, ẹ má bá ń pè wọ́n.
Mr. Ọlágoróyè, mo kí yín o, mo ṣe bá o, mo kí yín o, ẹ ǹlẹ́ sá o, àkójọ mẹ́ta o, akó àníyàn O, ẹ ǹlẹ́ o.
Gbogbo wọn jẹ́. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, à kí yín o. Ojú òní tiwa, ìbàjẹ́ òní bá wa. Ẹ jẹ́ n ṣí ojú òpó kalẹ̀ kí n gba ìpè kan tàbí méjì lójú òpó ìkíyà tó máa lọ. Ẹ jẹ́ káwọn tó ń gbọ́ wa ní gbogbo àgbáńlá ayé náà kan dá sétò yìí, kán bá ń kíyà yìí, kán bá ń ṣe wọ́n ní ẹ̀, kán bá ń ṣe wọ́n ní pẹ̀lẹ́, kán bá ń ṣe wọ́n ní ẹ̀lẹ́ ń bẹ̀ o. Ìyá.
Orí Ọlọ́run ò ní dáwọ́ dúró láyé yín lágbára Èdùmàrè.
Àṣẹ o.
Àníkún orí lẹ́mọ̀ rí lágbára Èdùmàrè.
Amen.
Ẹ ṣọdún ọdún yìí, ẹ ṣọdún ọdún mi sí i lágbára Èdùmàrè. Àìgbọ́gbì èèrà ọdún ọdún yìí ti ṣojú ẹ̀mí yín, ọdún tí ń bọ̀ nínú ayọ̀, nínú àlàáfíà náà ni ẹ ó fi ṣe. Ó wá ní kí n kọrin yìí fún yín wípé àjọ̀dún ayọ̀ fún yín, àjọ̀dún ayọ̀ fún yín, àjọ̀dún ayọ̀ fún yín màmá, àjọ̀dún ayọ̀ fún yín, àjọ̀dún ayọ̀ fún yín.
Àjọ̀dún o.
Àjọ̀dún ayọ̀ fún yín.
Àjọ̀dún.
Àjọ̀dún ayọ̀ fún yín màmá, àjọ̀dún ayọ̀ fún yín. Ẹ jẹ́ sáré sójú òpó lẹ̀. Julius Ọlágoróyè wọ́n ń bẹ lójú òpó. Èyí tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ orin lórílẹ̀‐èdè Nàìjíríà, iṣẹ́ orin yé àwọn tó ń pè ní iṣẹ́ orin gangan rè. Táwọn ilé bá ṣọwọ́ bọ orin, wọ́n mọ àtúpalẹ̀ orin. Tó bá mú orin, tó bá kí skul bọ orin báyìí, wọ́n ó dé tí wọ́n ó dé pa pátápátá ni. Tó bá sì fẹ́ tú orin lẹ̀, wọ́n ó túlẹ̀ pátápátá ni. Gbogbo skul tó fi ń tú orin, tó fi ń di orin, ọ̀hún ló wà. Tó bá ń gbọ́ pé àwọn èèyàn tó ń mọ tinú tẹ̀dọ̀ wípé pé à ń ṣe àtúntò orin, à ń dorin pọ̀, àwọn tí ń jẹ́ bẹ̀rẹ̀. Bàbá wa Julius Ọlágoróyè, ẹ bá ń kí ìyá Flossie bí wọ́n ń bẹ lójú òpó.
Ẹ káàsán o, ẹ kú ètò.
Ọlọ́run ní í ṣètò.
Mo kí àǹtí mi, mo kí sísá mi, èèyàn mi, Queen Floxy B.
Thank you.
Queen of Àìkóso music ní Nàìjíríà àti òkè òkun.
Thank you.
Mo kí yín pé ẹ kú oríire o.
Ẹ ṣé o.
Ẹ̀mí á ṣe láyé o.
Thank you.
Ayọ̀ lè máa fi ṣe o.
Àṣẹ o. Àmín.
Àjọ̀dún ìní tó ṣojú ẹ̀mí, ayọ̀ lè máa fi ṣe.
Àṣẹ o.
Àmín.
Ìgbéga lè máa fi ṣe.
Àṣẹ o.
Àmín.
Ìdùnnú lè máa fi ṣe. Nínú owó, nínú ọlá, nínú ọrọ̀, nínú iyì, nínú oore ọ̀fẹ́ Ọlọ́run tọ́lọ́run fi fún yín, ayọ̀ ló máa jẹ́ fún yín o.
Àmín. Ẹṣẹ. Àṣẹ. Àmín o.
Congratulations. Ẹ̀mí á lo púpọ̀ ẹ̀, á ṣe púpọ̀ ẹ̀ láyé láyé àti láyé ara yín.
Àmín. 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 Ó ṣe àmín àdúrà.
Ẹ ṣeun bàbá, ojú òní ti yé bàbá wa. Bàbá wa Julius Ọlágoróyè, ẹ̀yin ní ilẹ̀kùn tó rínú tó róde, ẹ̀yin náà lẹ pèsè pọ̀, ẹ̀yin lẹ ní kí n máa gbé ìyá Flossie bí ìbọ̀ lójú òpó, kí wọ́n máa ṣe àpọ́nlé fún wọn. Ẹ̀yin náà lẹ ní kí n máa ṣe wọ́n ní pẹ̀lẹ́, kí n máa ṣe wọ́n ní o gbogbo ẹ̀ pátápátá. Ẹ̀yin náà ní ilẹ̀kùn tó rínú tó róde. Kí lẹ fẹ́ sọ fáwọn tó ń gbọ́ wa nípa ìyá yìí? Kí lẹ mọ̀ ń pa wọn? Kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn tí ń gbọ́ wa nípa wọn?
Nǹkan tí mo mọ̀ nípa wọn pọ̀, nǹkan tí mo mọ̀ nípa wọn pọ̀ rẹpẹtẹ.
Ẹ ṣe àwò.
Wọ́n tá bá ní ká máa sọ láti ní dọ̀là, à nílè sọ tán, ṣùgbọ́n ká kàn ẹnu bà díẹ̀ nínú ẹ̀ nípa Floxy B. Floxy B jẹ́ nìkan tí Ọlọ́run fún ní ẹ̀bùn, tí Ọlọ́run fún ní ẹ̀bùn púpọ̀ púpọ̀ púpọ̀. Wọ́n jẹ́ nìkan tó jẹ́ ọlọ́pọlọ pípé. Wọ́n jẹ́ nìkan tó yẹ pé Ọlọ́run fún ní ẹwà orin. Ẹ máa sọ pé ẹwà orin, Ọlọ́run dá wọn pẹ̀lú orin, pẹ̀lú ohùn. Ẹ máa sọ pé kí wọ́n máa kọ orin, kí wọ́n ní ẹ̀bùn orin, Ọlọ́run fún ọ, ó fún ọ pé Ọlọ́run tó wá fi ìwà kẹ́ wọn, ìwà tó fi kẹ́ wọn ní pé wọ́n jẹ́ ẹni tó fàyàn mọ́ra. Ọkùnrin àtọkùnrin lọ, àtọkùnrin lọ, àtọmọdé ní àtàgbà ní òkú sí tí wọ́n lè bá ṣe sí àwùjọ ẹnìkan tí ẹ̀ ti lè bá wọn. Wọ́n tún jẹ́ ẹnìkan tó ní ọgbọ́n lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run fún wọn ní ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye tó yẹ pé wọ́n fi ń lo ilé ayé. So ó jẹ́ nǹkan tí mo fi respect wọn. Nígbà tí a jọ wà gan-an, máa ń júbà wọn ní pé ìyá yìí ní level pẹ̀lú bí ẹ ṣe wà yìí, wọn kò fẹ́ dàgbà, wọn ò fẹ́, because àgbà ni wọ́n ṣe wà nínú àwọn olórí o, àgbà ńlá, àgbàlagbà. Wọ́n sọ pé àgbàlagbà ni wọ́n, àgbàlagbà ni màmá yẹn.
Ìyá onígbà tó bá lò ṣe mọ́.
Láti ní ìwà mímọ́, ìwà òtítọ́, ìwà òdodo tó yẹ pé wọ́n ń parọ́ mọ́ ọ́n. Nǹkan ibi tí wọ́n máa ń lọ ló máa sọ fún ẹ. Wọn ò lè kí ń bẹ̀rù, wọn ò bẹ̀rù anybody, wọn ò bẹ̀rù ẹnikẹ́ni. Ohun tí ibi tí wọ́n máa ń lọ, nǹkan tó máa fẹ́ ṣe yẹn ló máa sọ fún ẹ pé wọ́n báyìí làwọn ló ń fẹ́ ṣe o, wọ́n dẹ̀ máa ṣe. Ibi.
Nǹkan tí mo fi respect wọn nìyẹn.
Wípé akíkanjú obìnrin ni wọ́n, obìnrin takuntakun.
Bẹ́ẹ̀ ni, akíkanjú sójà, wọ́n á sọ pé sójà.
Àwọn ní Yorùbá máa ń pè ní obìnrin bí ọkùnrin.
Bẹ́ẹ̀ ni o, exactly. Ẹ ti parí ẹ̀, ẹ ti parí ẹ̀. So ó máa wù mí kọ́lọ́hún kó lọ́ra ẹ̀mí wọn kọ́ pẹ́pẹ́pẹ́pẹ́, kọ́ àwọn èèyàn kọ́ because àìmọye àwọn èèyàn tó ti dìde látara wọn náà.
Báwọn èèyàn ti tara wọn dìde tó pọ̀.
Rẹpẹtẹ rẹpẹtẹ tí mo ṣe pé yẹ. So mo really wárí fún wọn, mo really wárí fún wọn. Gbogbo nǹkan tí wọ́n dẹ̀ máa dáwọ́ lé náà tó náà ti kọ wípé ó máa jáde látọwọ́ wọn, Ọlọ́run á jẹ́ kó yọrí sí rere.
Àmín, àṣẹ o, àṣẹ o, àwùṣe àfọgbóhùn.
Gbogbo ìjáwọlé wọn á máa yọrí sí rere.
Àṣẹ o.
Àlàáfíà Ọlọ́run á máa bá wọn gbé, ojú òní tì wọn.
Àmín, àmín.
Nǹkan tó bá dáwọ́lé báyìí, mímọ́ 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 ló máa já sí, torí
Àmín o, àmín, àṣẹ.
ìyá mímọ́, èèyàn mímọ́, yes. Bí wọ́n ṣe wọṣọ funfun yẹn tán wọ̀, bẹ́ẹ̀ nínú wọn ṣe rí. Èèyàn nínú wọn ṣe rí gangan ni aṣọ tó ń wọ̀ yẹn nínú wọn ṣe rí.
Thank you.
Bàbá wa Lágoróyè, ẹ mọ̀ pé The African Portal, nǹkan kankan tí à ń ṣe lórí ojú òpó yìí tọ́lọ́run fi gbétò ìkalẹ̀, òun náà ni wípé kí a máa gbé àwọn èèyàn níyì àti lẹ́yẹ nígbà tán wà lórí ilẹ̀ ayé. Ṣe rí Yorùbá àbí nílẹ̀ adúláwọ̀, a jẹ́ ẹ̀dá kan tó jẹ́ ẹ̀dá tó jẹ́ wípé ìṣẹ̀dá wa burú, ó burú jáì. Èèyàn kò sí nǹkan téèyàn lè ṣe nílé ayé yìí. Ẹ̀rí pé àwọn èèyàn ò tiẹ̀ ní wọ́n kí ní í ṣe, kí ní í ṣe tẹ́lẹ̀ kò ṣe rí, àbí ẹ̀yọ́ orí wo ní nǹkan sórí ní nǹkan, àbí rádọ̀ àdáwọ̀ lẹ́rù pé kò sí nǹkan téèyàn lè ṣe nígbà tó wà lórí ilé ayé yìí o táyé lè rí kó dáa. Kò sí nǹkan téèyàn ṣe tó dáa lójú ẹ̀dá. Ṣùgbọ́n ẹjẹ́ ni wọ́n kúlẹ̀ pẹ̀lẹ́, ẹjẹ́ kó tiẹ̀ kúlẹ̀, ọ̀tá rẹ̀ ó tún wá bẹ̀ yóò wá ní "Ah, ìyá dáadáa, ah, bàbá dáadáa." Nígbà tó ti mọ̀ wípé kò kúkú nílé gbọ́wọ́, kò kúkú lè sọ̀rọ̀ padà, kò kúkú lè sọ pé o ṣé o àbó ò ṣé o, ìgbà náà wà máa sọ nǹkan tó dáa nípa èèyàn. Ṣùgbọ́n àwa wá sọ pé kò ní rí bẹ́ẹ̀ mọ́ lójú ayé àwọn èèyàn. A máa gbé wọn níyì, a máa gbé wọn lẹ́yẹ. Gbogbo tẹ́ ẹ fẹ́ sọ fún ẹ, máa sọ fún wọn lójú ayé wọn. Ẹlòmíì ó sì ti àtòrílẹ̀-èdè Amẹ́ríkà àbí àtòrílẹ̀-èdè England àbí láti South Africa, yóò lọ Nàìjíríà, yóò lọ sìnkú ẹyọ kan ṣoṣo. Èèyàn bíi 1,000 wọ́n sì péjú lọ sìnkú ẹyọ kan ṣoṣo. Ṣùgbọ́n gbàtẹ́ni ń wà láyé tẹ́bi ń pa, tíyà ń jẹ́, wọ́n à ní réèyàn kan báyìí tí ó sọ pé ìyá gbà o, owó rè kó o fi jẹun o, gbà o, àdánwò tó dé bọ́ yìí o, bá ṣe yọ kúrò ńbẹ̀ làwọn náà rẹ o. Wọ́n ní yọ kúrò nínú àdánwò àfìgbà tádánwò bá tó pa á. Nígbà àdánwò bá wá pa tán, ẹ wàá máa rí wọn, màálù tí ò jẹ́ lójú ayé rẹ̀, wọ́n wà lọ́ máa pa màálù. Tó bá ṣe é ṣe gẹ́gẹ́ lè parakùnmí, wọ́n parakùnmí bí òkú. Ẹ wá wọlé ayé, ẹ wọlé ayé, ẹ wo bí ilé ayé ṣe wá dà.
Olótù, òun ni mo ṣe ń sọ wípé ẹni tó o bá fẹ́ràn, gbogbo tí mò ń ṣe lọ́la ń sìn, àwọn tó fẹ́ràn mi tí Ọlọ́run fún mi lákàyè láti mọ̀ wípé wọ́n fẹ́ràn mi, àwọn ni mo pè. Níwọ̀nba èèyàn pẹ̀lẹ́sẹ̀, òun ni mo pè. So ṣẹ́rí, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹni tí ò nífẹ̀ẹ́ nígbà tó wà láyé, kò yẹ yín wá wá síbi sàárè rẹ ló ń fún ó ń gbọ́ra mọ́lẹ̀ ń ṣe irọ́ nípa.
Irọ́ ní pa.
Àti ayé yìí kí gbogbo àti máa mẹ́ni tó fẹ́ràn wa àti ẹni tí ò fẹ́ràn wa. Kéèyàn tẹ máa fún gbogbo ọ̀rẹ́ tó o bá ní, tó bá rò kó fẹ́ súnmọ́ ẹ, máa fún wọn ní nǹkan tó yìnbó máa ń pè ní test. Kéèyàn fún wọn test pé ìwọ náà, wọ́n ní kí o ṣe bẹ́ẹ̀ tó ti kú, kámẹ́ni tó fẹ́ ni.
Káwọn ẹni tó fẹ́ ni kárìnbùrìn ká fẹsẹ̀ kọ, káwọn ẹni tí ó ṣe ẹ̀pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Òun ní ọ̀rọ̀ ayé yìí. Àmọ́ ó dá kéèyàn fúnra rẹ̀ kó mọ̀ kéèyàn tó fi ilé ayé gan lẹ̀ pé eléyìí fẹ́ràn mi, eléyìí fẹ́ràn mi. Nínú ìwàlẹ̀ tí máa mọ èèyàn, kò sí pretense. Ńgbà tẹ́ pé òyìnbó sọ pé action speaks louder than voice.
Bẹ́ẹ̀ ni.
Ìwà nù èèyàn ló ti máa mọ ẹni tó fẹ́ràn ẹ àtẹ́tí ò fẹ́ràn ẹ. Nínú ìṣe èèyàn ló ti máa mọ̀.
Ẹ jẹ́ mọ nǹkan tó yà mí lẹ́nu.
À ń gbọ́n sí ni.
Ẹ wo irú nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí. Tẹ́lẹ̀ mi ò ṣáà mọ̀ because ibi iṣẹ́ èmi lọ sí ibi iṣẹ́ ni mo lọ ṣiṣẹ́ ní studio, mo ń ṣiṣẹ́ lọ, mo wà ní recording studio. So ẹnìkan ló kàn sí Facebook, ló kàn lọ sí program Dáre Olúsan, ló wá ní wípé o máa rí Dáre Olúsan tó ń ṣe interview fún Màmá Floxy B, mo ní, à ṣe Dáre Olùsọ ń ṣe, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ tó ń ṣe? Wọ́n á ní kí n bẹ́ẹ̀ mi náà ṣe tán kíní
Fóònù yín nù.
Fóònù mi yẹn, mo ṣe lọ sí Facebook ni mo á lọ sí péjì African Portal, ah, máa rí àgbà tí mo á rí táìtù tẹ ní ìyá yìí ṣe bẹ́ẹ̀. Mo ní, ah, Floxy B ṣe bẹ́ẹ̀ dìgẹ̀, ah, Floxy B ò kì í ṣe ẹni tó máa ṣe bẹ́ẹ̀ dì tí mi ò ní síbẹ̀. Tó ẹ pé Nàìjíríà ní sí mi ò kọ́, mo lè gbé mọ́tò láti ibi tí mo wà kí n lọ síbẹ̀. Bọ̀ mí náà pé Amẹ́ríkà ló wà.
Ó náà la ṣe ń kún kẹ́lẹ́ ń bí.
Because kí ló fà á? Kí ni ìdí ẹ̀ ni pé wọ́n ṣe jẹ́ sí mi, wọ́n ṣe wùwà sí, bí wọ́n ṣe jẹ́ sí mi, ìfẹ́ tí mo ní sí wọn, ìfẹ́ tí mo ní sí wọn, àti pé mo like wọn, mo tó ẹ pé èèyàn burúkú ni mi ò ní máa bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn pé à má kàn sọ pé ẹ wo ẹ má ẹ gbàgbé, but pẹ̀lú ìfẹ́ tí mo ní sí wọn, òun ló jẹ́ kí mi náà wá sórí online láti sọ pé à ẹ jẹ́ fi àsìkò yìí á fi kí wọn pé wọ́n kú àjọyọ̀ òní o.
Ẹ ṣe ojú
Nígbà pé wọ́n jẹ́yàn tó nice, nígbà pé wọ́n jẹ́yàn gidi, kò take me ní anything láti sọ pé wo ẹ kọ́ máa ṣe anything máa wọ̀n, ṣùgbọ́n mo dídì mo tó fàyè rẹ̀ pé wà á fún gbọ́dọ̀ kíyà yìí, gbọ́dọ̀ appreciate wọn, gbọ́dọ̀ Yin Ọlọ́run lógo lára wọn.
God bless you. Thank you.
Ọlọ́run fún ọ ní oore ọ̀fẹ́.
Thank you, thank you. Our number one producer.
Ẹ ṣé bàbá. Bàbá number one producer ni o. Ọ̀dọ́ bá sọ pé Ọlágọ́rọ́yè Julie King kan, gbogbo ẹ tó bá fẹ́ ṣorin, gbogbo ẹ tó bá fẹ́ ṣorin tí ò bá sì pé Julie King, kò tí ì ṣorin. Julie King kan, orin kan ni ní gbogbo àgbáńlá ayé pátápátá. The producer tó ju producer lọ, àgbàlagbà producer, producer tó ń bí producer, producer tó ń pe producer ránṣẹ́, Julie King ni. Julie King kan, worldwide kan náà ni. Kò sì ní bàjẹ́ fún yín lágbára Èdùmàrè. Ojú òní tí yín, àjọṣe wo ní dojúrú, ẹ ní rí gbé sọnù bí òṣìṣẹ́ bí ọmọ lágbára Èdùmàrè. Julie King, bẹ́ẹ̀ ṣe ń ṣe ni ẹ máa ṣe lọ o, bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ẹ máa ṣe lọ. Ojú òní tì yín, àníkún owó, àníkún ọlà, àníkún àsìkí lágbára Èdùmàrè.
God bless you. Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Ẹ ní kúfọ̀tayọ̀ lágbára Èdùmàrè.
Àmín o, ẹ̀mí ọlọ́gùn o.
Ojú òní Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun.
Ọ̀pọ̀ ènìyàn pàtàkì ló ti kú.
Ẹ má bá ń ṣíà ètò yìí, ẹ má bá ń ṣíà ẹ, ẹ má bá pa àwọn èèyàn ká má bá ń ṣíà.
Kó wá sí ìyìn fóníṣẹ́ ńlá.
Ìyá ẹ tó rin múlẹ̀ kan sí, wọn ò gbórin, ẹ bá ń tún rin múlẹ̀ kan sí.
Wọ́n ní ọ̀pọ̀ ènìyàn pàtàkì ló ti kú.
Ẹ tún rin mú.
Ọ̀pọ̀ ènìyàn pàtàkì ló ti lọ. Ẹ̀dá tó bá wà láàyè kó wá fi ìyìn fóníṣẹ́ ńlá. Kó wá fi ìyìn fóníṣẹ́ ńlá. Kó wá fi ìyìn fóníṣẹ́ ńlá. Ẹ̀dá tó èmi Olúwatóyìn tó wà láàyè, mo wá fi ìyìn fóníṣẹ́ ńlá.
Ee, ṣé rí gbogbo àwọn tó bá ti jẹ́, gbogbo àwọn tó bá ti jẹ́ Olúwa Tóyìn, mo máa ń fẹ́ràn wọn. Kọ́lọ̀ kó máa ń fọ̀rọ̀ kẹ́ ìyá mi kan. Ṣé wo bẹ́ẹ̀ ṣe rí ìgẹ́lẹ́ ló ṣe rí, ohun yìí jọ jọra bákan náà gẹ́lẹ́ lẹ ṣe máa ń ṣe.
Méjì ni.
Ṣùgbọ́n níbi oṣù mélòó sẹ́yìn, àwọn náà ti dàgbà, wọn ń ṣe ọmọ kékeré. Ó kọ́ ara kan tá à ń sọ lẹ́ẹ̀kan wípé tá a bá wà lé ayé, ẹjẹ́ á mọ ẹni tó fẹ́ràn ẹni, ká mọ ẹni tí ò fẹ́ràn ẹni. Kọ́ta wa, kọ́lọ́ má jẹ́ kọ́ta wọ́n wá bí sàárè wa kó wa máa sọ̀sọ́kùsọ ńbẹ̀, kó máa sọ pé
Ká má fi ọ̀tá ṣọ̀rẹ́, ká má fọ̀rẹ́ ṣọ̀tá.
Àmì àṣẹ Èdùmàrè. Ìyá olórí àdúrà nu o, olórí àdúrà ni ká má fi ọ̀tá ṣe ọ̀rẹ́.
Ká sì má fọ̀rẹ́ ṣọ̀tá.
Ojú òkùnkùn ní tìyín ìyá yìí, ẹ̀ ní dààmú. Ìyàwó Olúwatóyìn Flossie B, tẹ́ bá sọ Flossie B kan, Amẹ́ríkà kan ni. Ìyá, orin tó ń pè ní opera ọ̀hún, ẹ bá ń kọ opera kan, ẹ bá ń kọ kí ni wọ́n láìkí orin opera ọ̀hún, ẹ bá ń kọ kán bẹ̀rẹ̀ kejì ẹ̀wọ̀ bó ṣe máa ń rí.
Èwo lẹ fẹ́ ń bẹ̀?
Ẹ tẹ́ wá ti fún mi nígbà, kò sí ẹ̀tẹ́ fún mi tí wọn ò ní gbà nú ẹ̀.
Ẹ́. Orí yìí oṣù.
Kábíyèsí Elédùmarè.
Orí yìí orí yìí oṣù ìyá mi, orí yìí ìyá òye yẹ máa ń bọ̀ àgọ́ lọ́nà, oyè yẹ máa ń bọ̀ àgọ́ lọ́nà ládé kojú. Obìnrin gbọ̀nà, ọkùnrin sá, ṣebí rálẹ̀ títí ẹ̀fọ́ agbọ́nú Ọkọ máa sùn. Òyeyè nímọ̀, òyeyè nímọ̀. Ọ̀tà wẹ́rẹ́ wẹ́rẹ́ tọ̀sún, ọ̀tà wẹ́rẹ́ wẹ́rẹ́ tọ̀sún, ọ̀wáyànrín wáyànrín kówó sí. Tẹ bá fẹ́ kí n kọrin opera sí i. Se tu, ma mi se tu, sospiri sol per me, gentil pastor. O lui di tuoi martiri, o diletto del tuo amor, ma ti pensi che solito io ti desperir amor. Pastoliru, pesto gitu, oggi la pensi t'inganna, oggi la pensi ti honor.
Everyone listening to us, is this not beautiful? She is very talented. She's a great woman of our time. She is very good in what she's doing.
You put me on the spot. You put me on the spot.
She's singing opera, and this is very, very, very lovely. Thank you very much, ma. I really, really appreciate the gift of God in your life. And I thank you for the great leader that you are.
Thank you so much. Thank you, thank you for inviting me.
We really appreciate it.
God bless you.
We really appreciate it.
And The African Portal will continue to be successful. God in His infinite mercy will empower you individually, collectively, with all your people.
Amen. Amen.
And I know by the grace of Almighty God, your name will go places because you are doing a great job.
Amen. Amen.
We love you.
Amen.
God bless you.
Amen.
Thank you. Thanks for inviting me.
Amen. Thank you.
Thank you.
Thank you very much, ma. Thank you very much. Tomorrow is going to be a great time. It's going to be celebration galore tomorrow. And the African Portal also will follow up from here to see how everything went on that.
Thank you.
I mean, for tomorrow. So let us be concluding this section for now. But before we go, I want you to dance a bit because you've been singing your own song. We've been listening to your own song. We've been dancing to your own song. We are enjoying your song. It's time for us to also allow somebody to also sing for you so that you can at least for a few minutes just shake the body and thank God for the gift of life. That is why I invite Baba Sunny Alade.
Thank you.
I tell Baba Sunny Alade tomorrow is your birthday. And Sunny said that he's going to be live in the studio with us to celebrate this special day with you.
Thank you.
So I'm going to put Baba Sunny Alade on the spotlight for you to dance to his music. And also Baba Obey also requests that we must make sure that we play his own music as well for you to dance to. So let's dance a bit to Sunny Alade before we call it a day out of this program. We really appreciate the great work that you are doing in the continent and outside the continent in diaspora. We really appreciate it. I know you are the Yeye Osun and also you are the Yeye Asha.
Thank you.
We also respect all the position you sit on, and we respect all the chiefs, chieftaincy titles that you hold, and we respect all the titles that you carry, and we celebrate you. Dance to this.
Thank you. Ó ṣe kókó.
Eba gàdí dídí. Màmá ò ní gbà. Ẹ wò ó, kò sárúgbó Ghana o. Eba ọlọ́jọ́ ìbí. Congratulations on your birthday today, even though it's tomorrow.
Ọjọ́ gbogbo lọ́dún.
Ọjọ́ ògo bí ọdún ni o. Ẹ lọ bá wọn jẹ́, ẹ lọ bá wọn yọ̀.
Tẹ́rẹ̀ tẹ́rẹ̀ tẹ́rẹ̀. Ìwà. Kì í ṣe pàtàkì, ó ṣe kókó.
Ó ṣe kókó. Ẹ sọ fún wọn.
Ó kú oríire. Ìyá yìí, ojú òní tì yín, ẹ̀ ní dààmú lágbára Èdùmàrè. Rọ́pọ̀ bàbí lójú òpó yìí tí wọ́n ń ṣe yín ní pẹ̀lẹ́, tí wọ́n ń ṣe yín ní òótọ́ ní ká máa kí yín, ká máa gẹ̀ yín, ká máa kí yín pẹ̀lẹ́ wípé ẹ kú oríire. Àwọn lára àwọn tó fẹ́ràn yín kan náà tó gbélé sórí kinní o, wọ́n ní pé dandan pé mo gbọ́dọ̀ play ẹ̀ fún yín, wípé mo gbọ́dọ̀ jẹ́ kí ẹ jó sí orin yìí, ṣùgbọ́n kí n má jẹ́ kẹ́ ẹ mọ orin kí n kàn gbé sí wípé wọ́n ò rí bẹ́ẹ̀ ṣe ṣe tí bá gbé orin sí ẹ̀. Mo ti wá wá orin lọ pé ó di dandan mo gbọ́dọ̀ wá orin jáde wípé kán bá ń wá o, kán bá ń ju orin wọlé, wípé kán bá ju orin wọlé. Ẹ̀yin ìbájọ́ ní bẹ́yìn tí wò wá ojú òní tì yín, ẹ̀ ní dààmú lágbára Èdùmàrè. Ẹyẹ ọ̀kín tiẹ̀ dá yàtọ̀ nínú gbogbo ẹyẹ ni ẹ̀ tí yín dá dúró ní bí àwo gédéǹgbé. Ọlọ́run ló kọ sí yín bẹ́ẹ̀. Ire ayé, ire ọ̀sán, ire àárọ̀ náà ni kó máa jẹ́ titi yín. Gbogbo orí ayé pátápátá ni kó máa jẹ́ titi yín. Gbogbo ire ìgbà, gbogbo ire àkókò ni kó máa jẹ́ titi yín. Ẹ ní nàkàtọ́kẹ́ tó nìkan ò lágbára Èdùmàrè. Àníkún owó, àníkún ọlà, àníkún àsìkí, ó kọ́lá yìí tẹ́ ẹ̀gùn yìí, ẹ̀ ní jábọ́ lágbára Èdùmàrè.
Àmín o.
Wọ́n ní play orin yìí fún yín pé káyé máa yọ́nú sí yín, pé gbogbo ibi tẹ́gbẹ́ bá ti ń wò yín ká máa yọ́nú sí yín, wípé kí n lọ pe bàbá Wàsíù Àyìndé Màṣá, wípé kí n pè wá sójú òpó ètò yìí. Mo wá lọ pé bàbá, wọ́n ní kí n fún yín lélẹ́yìí. Eva. Eva, yọ́nú sí mi, ẹ máa yọ́nú sí ìyá yìí, ìyá nítòótọ́ ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ ó máa rí.
Àmín o.
Yọ́nú sí mi yíwà. Obìnrin ẹ yọ́nú sí mi.
Bẹ́ẹ̀ ni o.
Sí Ọlọ́run ọba. Gbogbo fọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Ọlọ́run ló gbọ́dọ̀ fọ́lẹ̀.
Kí máa ṣe tẹyẹkẹyẹ.
Bẹ́ẹ̀ ni o.
Kékeré. Kékeré. Kò ní bàjẹ́ lágbára Èdùmàrè. Ẹ ní dààmú ìyá yìí, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Àníkún owó, àníkún ọlà, àníkún àsìkí, òkè ọ̀là tẹ́gùn yìí, ẹ ní jábọ́. Kọ́ máa yọ́nú sí yín gbogbo bí ẹ bá lọ, kọ́ máa yọ́nú sí yín, kọ́mọdé ó yọ́nú sí yín, kágbà ó yọ́nú sí yín, kí gbogbo aráàlú ó yọ́nú sí yín, kágbà ó yọ́nú sí yín. Adé orí ọ̀kín tó wà lórí yìí ò ní jábọ́.
Ọlọ́run ló gbogbo fọlẹ̀, kì í ṣe àìṣagbára, kì í ṣe pá, kì í ṣe oògùn, ọlá Ọlọ́run náà ni, kò sì ní bàjẹ́ lágbára Èdùmàrè. Ojú òní tì yín lọ́dún tí ń bọ̀, èmi àti yín l'Amẹ́ríkà láàjọ wà, tájọ máa dábòlẹ̀ l'Amẹ́ríkà lọ́dún tí ń bọ̀ lágbára Èdùmàrè, tí àjọ máa kó bolẹ̀, kò ní dààmú, kò sì ní tí ewu mọ́ wa lọ́wọ́. Ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Ẹ jẹ́ ká máa fèyí ṣe lọ́pọ̀ lójú òpó ètò yìí, ká máa pọ̀ lórí agbábẹ́ ètò yìí fún tọjọ́ ti tòní. Ó ti dùn, ó ti dùn, ọ̀la ti yẹ yín, òní ti yẹ yín, títí ayé náà ni ó máa yẹ yín. Ẹ ní tẹ́ láíláí lágbára Èdùmàrè, ẹ ní tẹ́ láíláí. Ojú òní tì yín. Ire o, ayọ̀ àtàlàáfíà. To those of you listening to us, thank you. Love you too. God bless you, ma. Thank you very much for those of you that join us. I really appreciate your time on this African Portal. We celebrate her in style. She's a great woman of our time, and she has proved it to us. And I thank every one of you that comment, every one of you that connect. Thank you very much. Keep sharing it. It's still on the African Portal. Keep watching it. Keep sharing it. She's a great woman of our time. She's a legend of our time. When you are talking about the queen of Ikoso music, she is the great woman. She is Flossy B. All over the world. Let the world that she's great, and we are celebrating her world class celebration to her. And God alone be the glory. We give glory to God. Thank you for those of you that are loving us, those of you that are watching us. Thank you very much for the pleasure of your time. I really appreciate it. Nílẹ̀ Yorùbá, ojú òní tiwa, ìfàjẹ́ òní bá wà ní rírí gbé sọnù bí ó ṣe bí ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà. Lóko lọ́jọ́ láti òyìnbó ọ̀tọ̀ kúlùlù. Adúpẹ́, adúpẹ́ pé òkun á máa bẹ ìran ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nà wò. Ẹni bá ní wọ́n bọ̀ nìkan là ní débálé o, á lọ á padà wá lọ́jọ́ ọ̀la. Ọ̀pọ̀ ètò pọ̀ lórí agbágbé yìí tí ẹ máa fi jẹ gbádùn. Àwọn ọmọ fi lè ṣe lórúkọ mi ò yípadà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olùdarí Olùsàn, ọmọ olùṣọ́ àgùntàn Samuel Olùṣègùn Olùsàn. Èmi lọ́pápá ọ̀pápá dámọ́ ń tan ọ̀pọ̀ ọmọkùnrin bọ̀ọ̀lẹ̀ bọ̀ọ̀lẹ̀, ọmọ sísè sísọ ọ̀hún kárí ibi kọ́lé sí ọmọ oníyan ọjọ́ kẹfà tí ń ṣe eruku lẹ́lẹ́ tòjọ́ òrí ti ẹ̀jẹ̀ láti lè ya mi lò tọ́lá bí ẹ̀kún bá bà mí ò sí nílà ajá sán tí bá ń bẹ́ ń lé àdúgbò ẹran fún mi jẹ. Ọmọ orí molú sì lèmi, ọmọ ají ọ̀rẹ́ ṣe tẹ̀ jẹ́, ọmọ ají fọwọ́ tẹ̀ ṣe tí ó jẹ. Ojú òní tiwa, ìbàjẹ́ òní bá wa, eré owó, ire ọ̀sán, ire àárọ̀, ire alẹ́ kó máa jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo tá a bá dáwọ́ lé kó yọrí sí rere o. Ẹ máa wo The African Portal yẹn, tẹ́ bá fẹ́ polówó ọjà, tẹ́ fẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ, ẹ máa bọ̀ lọ́dọ̀ wa, ọ̀dọ̀ wa náà ló dànù sí. Ẹ jẹ́ àfi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ máa bọ̀, ẹ wá polówó ọjà yín lọ́dọ̀ wa. Ẹ ní dàrúkà lágbára Èdùmàrè, ojú òsì ní tìyín. Gbogbo bí ẹ bá lọ, ire ọ̀sán, ire àárọ̀, ire alẹ́, ire ire náà lójú owó ń rí, ire ni kójú yín máa rí o, ojú yóò ní rí bi, ẹ ní dààmú lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn wa yìí tí wò wá, ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ fẹ́ràn wa náà, ó kù sọ́wọ́ yóò kù yóò kọ́ lọ́hùn o, ojú òní tí òun náà la sọ ohun. Ẹ má fẹ́ràn èèyàn nígbà ó bá kú tán, ẹ tẹ́ fẹ́ràn láyé, tẹ́ lọ bí òkú rẹ̀, tẹ́ lọ ń sunkún, ẹkún rọ́lẹ̀ ń sun, àwọn lábòsí nìyín. Ẹ fẹ́ràn àwọn èèyàn ń gbà wọ́n wà láyé, ẹ sì fẹ́ràn sí wọn, ẹ sì fẹ́ràn sáwọn èèyàn, ẹ má jẹ́ ọlọ̀tẹ̀. Ẹ inú wọn ò ní bàjẹ́, ojú wo sì ní rí bí a sì ní dààmú. Ibi ò ní wọlé wa o, ìdààmú ò ní wọlé wa o, òfò ò ní wọlé wa o, àdánwò ò ní wọlé wa o, ìbànújẹ́ ò ní wọlé wa o. Ire lójú owó rí, ire náà ni kó máa wọlé ẹnì kọ̀ọ̀kan wa. Ire àtàánú kó máa bá wa gbé. Ó dìgbà nǹkan náà, ó dọjọ́ míì, ó dọjọ́ rẹ, ó di báyìí, ó di kíni, ó di wọ̀ bíi ọjọ́ wọ̀. Ẹ máa share ẹ, ẹ máa like ẹ, ẹ máa plug ẹ, ẹ máa jẹ́ kó máa lọ ká gbogbo àgbáláyé. Flossy B náà ni lórí The African Portal, òun náà la ṣe ẹyẹ wọn yìí. Ẹ máa forí wọ̀nyí jẹ́ gbádùn títí a fi pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀. Ire, ayọ̀ àtàlàáfíà kó máa bá wa gbé. Ó dàbọ̀.
Many, many girls wanna take your money, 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 money. Dem no go fear to play you cunny, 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 cunny. Make I treat you like my honey, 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 honey. 'Cause you're special to me. Yes, you're special to me. Baby boo, we can be like one and two. It's just me and you. Having dinner for two. Oh, hey, baby boo, we can be like one and two. We got to be starting something. We got to be starting something. Hey. All the girls wey dey want you, dem no fit want you like I do. All the girls wey dey need you, dem no fit need you like I do. I no go do like Amaka, wey go disappoint you. Baby,
Jolly, jolly, jolly. I wanna cook and feed your tummy, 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 tummy. If I dey your side, oh, you can never be lonely. 'Cause you're special to me. Baby, you're special to me.